Ìwọ ti gbàgbé ni.
Pé kí ni?
Wọ́n ti gbàgbé wípé obìnrin làkí, àbí obìnrin ló ti jáde. Àyàfi tó bá jẹ́ wípé kì í ṣe àbí abo ló ti jáde nìkan ló kù. Ògún o, Ògún lákàyè òṣì mọ́lẹ̀. Ẹ jẹ́ mọ́ olúwọ́rọ́ kókó lọ́dún àbáwọ̀lọ́lọ́. Ògún gbèmí, bọ́ gbèmí á jẹ́ wípé ojú ti lò mọ̀. Lákàyè o, wọ́n ti gbẹ̀jẹ̀ lára rẹ̀.
Èèwọ̀! Èèwọ̀! Olùkóso! Ọ̀lára náà! Ọ̀rẹ́ o! Lórí burúkú! Lórí burúkú, ọmọ ẹ ti ṣe nǹkan fún mi o. Lórí burúkú lẹ́gbẹ̀ẹ́.
Kí ló dé tẹ́yìn méjèèjì ń sọ̀rọ̀ bí èwe báyìí? Ṣé fẹ́ para yín ni? Tí bá ṣàmì ara tó sọ mí, tó ní pé ti fẹ́ ṣe ra yín léṣe, tó fi mú mi máa sáré bọ̀ ń bí. Ẹ́ ìbẹ́ta tó yẹ ká nífẹ̀ẹ́ ara wa, ẹ̀yin méjèèjì ẹ wá ń jà, ẹ̀ ń dóògùn wò lára yín. Ẹ́ ẹgbẹ́ gbé lọlé bàbá rẹ̀.